Fún ìgbà àkọ́kọ́, obìnrin tó ní gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú tìpínlẹ̀ Èkó ó fún òun ní oyún tí ó sì gba ọmọ náà, ìyún Grace Moses, ẹni ọdún 47, 47 years of age, ó mà ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lọ́sẹ̀ tó kọjá yìí o. Obìnrin náà ti ṣàlàyé, ó ṣàlàyé bí Sanwó-Olú ló ṣe fún un lóyún. Kódà ó ní gómìnà ó fún un, ó ṣẹ́yún náà fún òun lásìkò tí àwọn fẹ́ra wọn. Ẹ ó rántí pé lọ́dún tó kọjá ní ọmọdékùnrin kan, ọmọ ọdún 27, 27 years of age, tó ń pè rẹ̀ ní Emmanuel ń ló bọ́ síta. Ó ní òun kò mọ bàbá òun látijọ́ tó ti bí òun, ṣùgbọ́n tó ní ìyá òun máa ń sọ fún òun pé ẹni tó fún òun lóyún tóun fi bí òun kò gba oyún náà lọ́wọ́ òun, tó sì máa ń júwe ẹni náà. Emmanuel ní ọjọ́ kan tóun rí gómìnà Sanwó-Olú lórí tẹlifíṣàn ń lòun rí àpẹẹrẹ gbogbo àpèjúwe tí màmá òun tó ṣe fún òun nípa ẹni tó bí òun, tó sì ní lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń lọ bá màmá òun pé kó wá wo àwòrán ẹni yìí, ṣóun ló fún un lóyún. Tó sì ní níṣe ni màmá òun yẹn Grace Moses ló pariwo pé ha, ẹni tó fún òun lóyún tóun ti ń wá náà rèé. Ṣùgbọ́n o, látìgbà náà Grace Moses kò mà sọ̀rọ̀. Ọ̀sẹ̀ tó kọjá ní Grace Moses ló sọ̀rọ̀, ló ṣàlàyé bí òun àti Sanwó-Olú ṣe pàdé, tó sì di pé wọ́n ń kira wọn mọ́lẹ̀ tí wọ́n fún ara wọn lóyún. Nínú ọ̀rọ̀ Grace tó jẹ́ ọmọ bíbí abúlé kan tó ń pè ní Ọlẹ́rì nítòsí ìlú Warri nípínlẹ̀ Delta, ló ti ṣàlàyé pé àsìkò tí Sanwó-Olú wá ṣiṣẹ́ nílé iṣẹ́ epo rọ̀bì kan ní ìlú Warri láàrin ọdún 1994 sí 1995, tí kò tiẹ̀ mọ̀ pé òun lè jẹ́ èèyàn láyé, tó sì wà ní ọ̀dọ́ langba ní àwọn bẹ̀rẹ̀ sí ní fi ara wọn, tó sì ní àárín àsìkò náà táwọn ń ṣeré gélé ìní ó kí òun mọ́lẹ̀ tó fún un lóyún. Ó nígbà tí Sanwó-Olú kò tíì ní owó lọ́wọ́, tí kò mọ̀ pé òun yóò tiẹ̀ dèèyàn gíga ńgbà náà ni ó ṣe kọ oyún náà, tó sì mú òun lọ sí ilé ìwòsàn kan tó wà níjọba ìbílẹ̀ Agbahọ̀ Ughelli North nípínlẹ̀ Delta láti ṣẹ́ oyún. Ó ní lẹ́yìn tí Sanwó-Olú ṣẹ́ oyún fún òun, níṣẹ́ ló tún kí òun mọ́lẹ̀ lẹ́ẹ̀kejì tó fún òun lóyún, tó sì ní òun ò rí oyún ìṣẹ́ tóun fi fi oyún náà bí Emmanuel. Ó ní nígbà tó yá ní Sanwó-Olú kù nípínlẹ̀ Delta tó lọ sí ilẹ̀ Haúsá, tó sì ní látìgbà náà ló ti kọ ọmọ sóun lọ́wọ́ tóun dágbé bùkátà tí ò sì wo ẹ̀yìn wò fún ọmọ tí òun bí fún un. Ó wáá bẹ̀ Sanwó-Olú wípé bí ọ̀rọ̀ bá rú lójú gẹ́gẹ́ bí ọmọ náà ṣe sọ, kó jẹ́ káwọn jáde kí wọ́n lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, tí yóò sì rí i pé ojú ló ń wo ọmọ ẹ̀ ìyẹn Emmanuel. Bó tilẹ̀ jẹ́ pé Emmanuel ti gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ báyìí, ìyẹn ní ìpínlẹ̀ Delta, tí wọ́n sì ti fi ìwé ránṣẹ́ Sanwó-Olú, ṣùgbọ́n tí gómìnà ti ránṣẹ́ wípé òfin Nàìjíríà kò fààyè kankan sílẹ̀ fún kí gómìnà kó lọ jẹ́jọ́ tàbí kó lọ farahàn nílé ẹjọ́ di ẹ̀yìn ìgbà tí yóò gbéjọba sílẹ̀. Sanwó-Olú sì ní òun kò ṣetán láti ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ tàbí láti yọjú sí ilé ẹjọ́ báyìí.